People coming in. So, like I always say, my own plan, like I told you, is like you know what you want to do. You have the blueprint. In my own situation, there are certain things that are not done that I'm going to do. I'll give you an example. Like, for instance, most of the people coming in. So, like I always say, my own plan, like I told you, is like you know what you want to do. You have the blueprint. In my own situation, there are certain things that are not done that I'm going to do. I'll give you an example. Like, for instance, most of the
Mo kíwa kíwa, mo kíwa kíwa, gbogbo ibikíbi tẹ bá wà tẹ tí ń gbọ́ mi àbí tẹ tí ń wò mí. Orúkọ tèmi ò yípadà, Yèyé Dára Kowé ni mò ń jẹ́, Yèyé Dára Kókókó akújímọ̀ olóyin. Ohun Dúpẹ́ Onítìrí òun lẹ̀ ń gbọ́ yìí. Má sọ fún mi pé ṣé ẹ níṣẹ́ mi ìjú Dúpẹ́ lọ. Content tó tó Dúpẹ́ mi ìrírí láyé mi. Òun ló tó rẹ̀ mọ́ bẹ́ẹ̀. Òun ló ní ká fi ká, òun ló sọ̀rọ̀ ẹ̀ di content fún wa. Media ni mí. Tó bá ti make ara ẹ̀ available láti use as a content, we will use you. Lọ kà dáadáa, máa rò pé bóyá mo wà lára media tẹ́lẹ̀ halẹ̀ mọ́. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lẹ́yìn èèyàn mi, ọlọ́gbọ́n ni yín, ẹ láròjinlẹ̀, ẹ farabalẹ̀ kẹ́ digest fídíò yìí, bóyá ẹ máa tún tún gbọ́ again and again and again kọ́rọ̀ yẹn kó lè yé yín. Ohun tí mo play fún yín lẹ́ẹ̀kan yìí, máa tún tún play nsìn. Dúpẹ́ Ọlá Onítìrí òun ló ń sọ̀rọ̀.
People coming in. So, like I always say, my own plan, like I told you, is like you know what you want to do. You have the blueprint. In my own situation, there are certain things that are not done that I'm going to do. I'll give you an example. Like, for instance,
Ṣé ẹ gbọ́ tó ní "I have my own blueprint"? Ariwo wo ni ó rò pé Dúpẹ́ àtàwọn tó ń tẹ̀lé tó ń pa nísìn Dúpẹ́ ní blueprint? Kò síbi tí Dúpẹ́ ò ti ní blueprint. Ojú oorun ó ní blueprint, lójú ayé ó ní blueprint. Nǹkan ní nǹkan lòún dẹ̀ máa ń gbà. Ọ̀gá aṣọ aláṣọ lọ̀gá Dúpẹ́ máa ń gbà àbúrà. Òòrọ̀ aṣọ tí Yorùbá Nation ò lè rí gbà búra. Èmi tẹ́ pa lórí màtá ẹ̀ ni, àjọ máa kúrò, àjọ máa ga ni. Bí gbogbo media dákẹ́ lórí ọ̀rọ̀ Dúpẹ́, mi ní dákẹ́. Ọlọ́run a ní irú ìṣẹ̀dá tó jẹ́, irú iṣẹ́ ibi tó ti gbé ṣe nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ la ní láti pariwo kí gbogbo ọmọ Yorùbá kí wọ́n gbọ́, kán lè mọ irú ibi tó ti wá, irú ẹbí tó ṣu ẹ́. As a matter of fact, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá Nation pátápátá, à ń fi àsìkò yìí sọ fún yín, a fẹ́ kẹ́ bá wa trace ilé Dúpẹ́ ní Lagos State. A fẹ́ mọ àdírẹ́sì ẹ̀. Kì í ṣe pé a fẹ́ lọ dáná sun o, kò ṣe pé a fẹ́ lọ ṣe anything o. A kàn fẹ́ ká ẹ bá wa trace ilé family Dúpẹ́. A fẹ́ bá àwọn family Dúpẹ́ ní gbólóhùn, torí àmà ààrẹ eégún tó ń jàjìkẹ́ èní wọn ló lè wà ní Dubai. Ẹ mọ̀ pé ìjìnlẹ̀ ẹlẹ́wọ̀n ìyẹn ti lọ sí Dubai kó tó lọ sẹ́wọ̀n tó lọ kí mbẹ̀. Ó tún lè dọ̀la kán ní Maryland náà ti rí èèyàn tí iṣẹ́ ọwọ́ ò bá ti mọ bó ṣe ń sá kiri nìyẹn. Wàá máa gbọ́ ònìyẹn bí ònìyẹn ń bẹ̀ yẹn. Afẹ́fẹ́ lásán ni, shadow lásán ni Dúpẹ́. Tó bá lọ ń believe pé èèyàn reality ni, ó ti kú tó hàn tí ì sìn ẹ́. Ṣé ò ń gbọ́? Ìwọ tó bá retí Dúpẹ́ wá pariwo táwọn irọ́ tó gbé fún àwọn òpònú bíi tiẹ̀ tó ń tẹ̀lé, tó ń pariwo ìyá wọn mú ànìkan ló ní blueprint, blueprint tí Dúpẹ́ ń sunkún lé lórí, tí gbogbo wọn ń sunkún. Ìgbà tí gbogbo wa sì believe pé Dúpẹ́ èèyàn rẹ̀, nǹkan rẹ̀ ló wá ṣe, òun làwọn èèyàn wa ni wọ́n ti gbé kinní yẹn tó ti fi system tó gbélé lọ́wọ́ o. Blueprint wà lọ́wọ́ Dúpẹ́, blueprint wà nílẹ̀ là ń gbọ́. Ẹ bá wa bèrè lọ́wọ́ ẹ̀, kí ni kókó ibi tẹ́mi wá ń lọ rèé. Èmi fi àsìkò yí èmi dára, ìkan ni mo jẹ́ láàárín ilẹ̀ Yorùbá, mi sì ní sọdànù. Ọmọkọ ilẹ̀ Yorùbá ni mí. Ìwọ tó ń gbọ́ mi tájọ́ ṣe Yorùbá Nation, àti ìwọ tó ń gbọ́ wa tí ò tí ì gbàgbọ́ nínú Yorùbá Nation, tó fọwọ́ lẹ́rán báyìí tó ń wò wá látọ̀kan, Yorùbá Nation movement ó dúró fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, ìran Yorùbá àti gbogbo àwọn ọmọ Yorùbá. Kì í ṣe bí irọ́ o. May 29 tó máa ṣe swearing fún Tinubu, wẹ́dà wọn ṣe o, wọn ò ṣe, kò kàn yé títí wa. May 29 yẹn ni Dúpẹ́ Onítìrí ló sọ wípé òun ìjọ yẹn làwọn adelé náà máa gbórí wọlé. Àwọn adelé dẹ̀rẹ̀, wọ́n fẹ́ lọ délé lọ́dọ̀ àwọn gómìnà kan, gba kí ọ́fíìsì gómìnà kan lé gbogbo wọn. Àwọn bíi Mákindé tó ń ṣe second term, àwọn bíi Jídé Sanwó ẹ̀ tó ń ṣe second term ní Lagos, Mákindé Ọ̀yọ́, Adeleke ní wọn ni. Bóyá kò yé ẹ, jẹ́ sáré gbé ẹ débẹ̀.
Kó o lè mọ̀ wípé gbogbo yín tẹ̀ ń tẹ̀lé Dúpẹ́, ẹ ti wọnú gbó lọ, ẹ ti jìn, ẹ ti jìn, ẹ ti gbé kòtò kọjá bí tó yẹ kẹgbẹdé, ẹ ti gbẹ kọjá ìyẹn yẹn fúnra yín lẹ kó sínú ẹ. Ẹ wá wo ẹ̀sìn yín lórí social media. Ojúgbà mi ti fi ń pọ́nmọ Yorùbá ìran mi lẹ́jẹ́. Tẹ́míjẹ́, ó ti ní wọ́n ń declare Yorùbá nation lẹ́ẹ̀mejì, àbí wọ́n ń declare nation lẹ́ẹ̀mejì? Orí tí gbogbo wa ń wò yín, ẹ̀yin náà lẹ́dẹ̀ bọ́ síta o, lẹ́ní President Buhari fetí balẹ̀, kó farabalẹ̀, kó gbọ́n tí mò ń sọ lálàyé. My dear, farabalẹ̀. Ẹni President Buhari ní last year November 2022 tí Dúpẹ́ declare Yorùbá nation lọ́dọ̀ títí ẹ̀, títí di èní tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ṣé o ti rí kí media Áfíríkà, Nàìjíríà, kí wọ́n gbé such? No. Ṣé o gbọ́ lẹ́nu irú àwa báyìí? No. Ṣé o gbọ́ ní international? No. Any media houses, both home and abroad, tó ti rí? No. Mo wá ń bí ẹ, ìwọ tó lọ́pọlọ, ibo ló ti rí tó ti máa gbé orílẹ̀-èdè tuntun nínú ayé tó ò ní rí kí international media kó gbé? Bí local ṣe ń gbé ní international ń gbé. Ibo ló ti wá rí yẹn? Wọ́n tún ní President Buhari ti acknowledge declaration Dúpẹ́. No lele, no wàhálà. Bọ̀ àlàyé kékeré tí mo fẹ́ ṣe síbẹ̀ kó tó yé sunkún kiri, ìwọ tó ń forí lugi ẹ, ó ti ṣe, ó ti ṣe náà nìyẹn, kò sẹ́ni doubt yín. November last year 2022, òun ní Dúpẹ́ ṣe declaration o, ìyẹn declaration orílẹ̀-èdè tuntun wípé Yorùbá nation o, wọ́n ti gbà á o, wọn ò sí ní under Nàìjíríà mọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n ti dá dúró as a country. Nǹkan tí Dúpẹ́ sọ nìyẹn, tó mì nìyẹn, nǹkan tí declaration mì nìyẹn, tó jẹ́ sí wípé gbogbo nǹkan kómìdè kómì, ohun tó bá ṣe ní the whole of Nigeria kò padà kan ilẹ̀ Yorùbá mọ́, torí wípé a ti di neighboring country sí Nàìjíríà. Ó yá, jẹ́ ká jọ ṣàyẹ̀wò ẹ̀. Ìwọ rèé, èmi rèé. Last year this, November 2022, 2022 this, November ni Dúpẹ́ di ṣe declaration. 2023 February 25, òun ni kíni, òun ni wọ́n ṣe presidential election. Ṣó yẹ kán ṣe nílẹ̀ Yorùbá? Bọ́n ṣe sọ pé ti Buhari ó ti acknowledge ẹ̀, ṣó yẹ kí wọ́n lè ṣe nílẹ̀ Yorùbá? Bó mọ̀ pé bí ẹ ṣe sọ pé ó ti declare, wọ́n dẹ̀ ti acknowledge ẹ̀, neighboring country ní àsínàdà Nàìjíríà mọ́, gẹ́gẹ́ bí Dúpẹ́ ṣe sọ. Bọ́ ìwọ rèé, èmi rèé, lójú ayé wa àti ìwọ tó ń follow ẹ̀, tó ń believe ọ̀rọ̀ ẹ̀, tó rò pọ́n bá ṣọ̀tẹ̀ ni. Ṣé ilé ayé ìkọ́ ló wà ní February 25 tí wọ́n ṣe presidential election ní Nàìjíríà? Ta ló win? Ọmọ Yorùbá ló tún win ní. Ọlọ́run ló jáwé olúborí, ìyẹn Bọ́lá Ahmed Tinubu. Wọ́n Dúpẹ́ sì ti declare o, neighboring country nílẹ̀ Yorùbá. How come tó ṣe jẹ́ pé neighboring country ló lọ ń win election ní country ibòmíì, ìyẹn Nàìjíríà? Nàìjíríà dá dúró, Dúpẹ́ ti declare ó láti dá dúró. Kí ló dé tí Nàìjíríà tí wọn ò ní president kan, wọn ò ní any candidate tán lè fi ṣe leader wọn tó jẹ́ pé another country? Ṣé ìwọ ti wá gbọ́rú ìyẹn rí? Òkè bẹ́ẹ̀ ni ká sọ wípé ní Germany bẹ́ẹ̀ sì wọ́n fẹ́ ṣe káná, fẹ́ ṣe another kínní, pé president mi wọ́n fẹ́ yàn mí kan, wá sọ pé rárá o, wọ́n lọ sí England, àbọ̀n lọ Holland, àbọ̀n lọ mú another candidate ní Belgium àbí France kó wá lead wọn. Èyí tí wọ́n ṣe of recent ní France, kí ló dé tán wàá mú candidate ní Germany kó wá máa rule wọn bẹ̀? Ṣé o ti rí ìyàtọ̀ ń bẹ̀? Kò wá ń ṣe federal yẹn nìkan o. Lórí ilẹ̀ Yorùbá tí Dúpẹ́ lòun ti gbà tán, gbogbo ayé sì ti gbà á, wọn kò ṣe presidential election nìkan o. Ṣó o gbọ́ nípa ti àwọn governors ni? Jídé Sanwó of Lagos State, ó mà ti win ní second term, ó mà bá ṣe lọ lórí ilẹ̀ Yorùbá mà ní, nílẹ̀ Yorùbá mà ní. Ok, Mákindé of Ọ̀yọ́, ó ti win second term. Àkẹ́tì sì ń ṣèjọba tiẹ̀ lọ. Bánjí, ṣó ti gbẹ́ pé ṣàṣoṣo new tear rubber governor ló wọlé ní Èkìtì, Bánjí? Ṣó tún wá gbọ́ ti Ọ̀ṣun State? Oyètọ́lá padà fìdí rẹmi. Ṣàṣoṣo new candidate náà gbé síbẹ̀, bàbá wa Adélékè Oníjó, that friendly man. Bàbá wa Abíọ́dún, òun ló ń ṣe Ògùn lọ o. Yahaya Bello ló yí ìwà ń bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, tó bá gbé orílẹ̀-èdè tuntun, ṣé ó possible kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn kó máa ṣẹlẹ̀? Àwọn gómìnà tí mo kà sílẹ̀ òní, Dúpẹ́ ń sọ fún yín wípé ní May 29, àwọn ti láwọn adelé Tóun ti yàn tó máa lọ lé gbogbo wọn kúrò. Wọ́n á lọ lé ti airport náà, Murtala Muhammed Airport. Ìwọ tó bá ń ṣiṣẹ́ ń bẹ̀, Dúpẹ́ ń kọ́ àwọn adélé ẹ̀bọ̀ wá lé yín dànù bẹ̀. Wọ́ọ̀fù, ìwọ tó jẹ́ clearing and forwarding ẹ ò tí ń kà, gbogbo yín, Dúpẹ́ ń bọ̀ wá lé yín lọ. Ṣèbẹ́yìn lẹ́ ń believe nínú ẹ̀. Ìyẹn ní kọ́kọ́ mò ń gbé ẹ bọ̀. Ẹ tún wá gbọ́ àlàyé mi o. Èèyàn tó ń tì yín fún declaration, ẹ̀rí bóyá ti Ìgbòho, òun á bá wánu yàrá kan, òun kò gbójú jáde o. Wọ́n ní kó wá sí Kútọ́nù, kán fojú rinjú, kán jọ plan, kán jọ rìnrìn yẹn. Wàláì, kò lè lọ sí Kútọ́nù, ṣùgbọ́n ó fẹ́ ti máa yẹn pa. Ìyẹn wá yẹrí ọmọ yẹrí ẹ̀ òkú ń bọ̀ gbẹ̀gẹ̀dẹ̀ wá gbiná. Ẹ wá ní Ìgbòho ṣe dáadáa. Màá tún wá play míì fún yín, ẹ tún fetí ara yín gbọ́, tẹ màá tún digest ẹ̀ níbi tó ti sọ wípé nǹkan tó yàn bá ní, òun ló lè fún yàn. Nǹkan tó wọn ò bá ní, báwo ló ń ṣe fẹ́ fún yàn? Nǹkan tó wọn ò bá lè lead, òun ò lè rán yàn lọ bẹ̀. Kẹ́ ẹ lè mọ̀ wípé gbogbo yín tẹ̀ ń já, tẹ̀ ń ṣe bí wèrè kiri títì, ẹ fẹ́ lọ fàdélé, ẹ fẹ́ lọ declaration, ẹ fẹ́ lọ reclamation, occupying, ṣó lead yín? Ó mọ̀ nǹkan tó ń ṣe. Ìgbà tó ti mọ̀ wípé ẹ lẹ́bí, bẹ́ẹ̀ bá ṣánkú, gbogbo yín tẹ̀ ń tẹ̀lé, bí nǹkan bá ṣe yín, kò sẹ́ni máa mú ẹ náà. Ó yá, jẹ́ àjọ fetí gbọ́.
Even the bus, the public transport, physically challenged cannot use it.
No.
Even people that are able in it is not, I cannot touch it. Whatever I cannot use, I'm not going to give you to use it. That is me. If I cannot use it, if I cannot go there, I'm not going to allow you to go there. Maybe that's a woman.
Ah, gàgàgàgà, ohun yẹn nìyẹn, Dúpẹ́. Only if I cannot lead you, I will never send you to go there. Gbogbo yín tẹ̀ múra délé, mo kí yín, ẹ kú oríire o. Ibi tí mo máa fi kásẹ̀ ọ̀rọ̀ yìí lẹ̀ báyìí gangan ó ní wípé ẹ jọ̀ọ́ o, May 29 tó fẹ́ sún ẹ̀yìn Tinubu, òun ní Dúpẹ́ ní Adélé máa dé. Ìwọ tó ń gbọ́ mi, tó ń wò mí, tàjọ rìnrìn àjò yìí, àbí tó ṣẹ̀fẹ̀ darapọ̀, àbí tó wò wá látọ̀kan, àtìgbà tí Dúpẹ́ ti darapọ̀ mọ́ movement láti last year ló ti bẹ̀rẹ̀ wèrè. Over a year nsìn, that was March, this is May, over a year, from one irọ́ to the other. Ó kọ́kọ́ dé with 5 million petition, ó rò pa àní rí àrí. After the 5 million petition, àti bẹ̀ ní Dúpẹ́ ti bẹ̀rẹ̀ wèrè o, táwọn ọmọ àlè ọlọ́tẹ̀ olè tí wọ́n gbá tẹ̀lé lẹ́yìn, tó já sí wípé from petition to declaration, from declaration to reclamation, reclamation to occupying, from occupying to Adele, Adele to interim, frustration ló kù tó ń ṣe lọ́wọ́. Mo wá fẹ́ kí ìwọ àtèmi ká jọ jí lójú oorun wa. Èmi wá ń pe gbogbo yín báyìí lọ́lọ́kan òjọ̀kan, wá bá mi mú fídíò kó bá mi pe káàkiri gbogbo àgbáyé wípé tó bá ti di May 29, àwa fẹ́ rí Adele Dúpẹ́ nínú self determination movement, because ojú ń ti èmi, tí ojú ò bá tì yín, wọ́n fi wá ṣẹ̀sín lórí social media. Kì í ṣe bá a ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ lélẹ́yìí. Everybody iná dẹ̀ ń wò wípé kí ni nǹkan tí gbogbo wa wá ń ṣe tá a fi fi àyè gba Dúpẹ́ tó tó báyìí, tó fi ń constitute nuisance, tó ṣe fojú ẹ̀sìn yẹn, tó fi ń wo gbogbo wa. Èmi wá ń ta ẹ́ jí báyìí nísìn, tó bá jẹ́ lótìtọ́ àti lódodo ọmọ ọkọ ni ẹ́, tí òun ṣe wípé kó bọ́ kó sásá bẹ́ẹ̀ group, kó máa ṣe voice note àbí anything, ìwọ àtẹ̀mí la ní láti jọ fọwọ́sowọ́pọ̀. Tí May 29 bá dé, tí Dúpẹ́ ò bá gbé Adélé jáde kán lọ ṣe nǹkan tó yẹ kán ṣe, kí interim kó tẹ̀lé, tí ìwọ àtẹ̀mí ò bá lè pawọ́pọ̀ ká gbé Dúpẹ́, ká gbá wọlé bí àrá nínú movement, mi ìrò ipa ní nǹkan tá à ń ṣe mọ́. A jẹ́ wípé ọ̀rọ̀ Dúpẹ́ lókùtà dẹ̀ ń ṣe nínú self determination. Àfàìmọ̀ kọ́pọ̀lọpọ̀ wà ká má sùn sẹ́yìn. Bẹ́ẹ̀ ni, ní tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ Dúpẹ́ lókùtà dẹ̀ máa máa mú gbọ́, tó máa máa bọ́ síta tá sọ̀rọ̀, because kò sí ọjọ́ tó máa stop láti máa máa gbé orí burúkú irọ́, oríṣiríṣi irọ́ a máa gbé wá. Bó bá ṣe sòkan tó bá ti já, ó ti ní mi tó máa fi so again. Ìyẹn la máa máa rán àti rán over èyí ẹ̀sìn. Ṣé bí ìwà àtẹ̀mí ṣe ń ṣe movement tẹ́lẹ̀ táyé gbọ́ wa, tọ́run ń gbọ́ wa nìyẹn. Tó bá ti di May 29, tí Dúpẹ́ ò bá ti gbé adélé ẹ̀ jáde, àti interim kan tẹ̀lé, àti Dúpẹ́, àti gbogbo followers tó ń tẹ̀lé, àti gbogbo àwọn media tó ń polongo Dúpẹ́, tó ń gbá ẹgbẹnusọ lórí social media, tí ìwà àtẹ̀mí ò bá lè fọwọ́sowọ́pọ̀ ká jọ pa wọ́n papọ̀, ká gbá wọn wọlé bí àrá, mi rò wípé a ṣetán bóyá ká dẹ̀ sí mi, because ìtìjú ni ó ti ń bọ́ sí tìjú. Dúpẹ́ is not the self-determination movement.
Ókè, wọ́n ní Tinubu ló rán wá, ṣebí Tinubu dẹ̀ ti win nìkan tó fẹ́ win. Dúpẹ́, ó yá, máa lọ, fi wálẹ̀. Ìgbà tó máa tún yí oníṣe là ń ṣiṣẹ́ fún bàbá Tinubu. Ó tún pẹ́, ó ní Tinubu ti gbé àti federal government, wọ́n ti gbé 6 trillion fún bàbá Akíntóyè. Ẹgbọ́ ẹjọ́, torí Ọlọ́run, lórí kíni? Bàbá jalè o, Ìgbòho gba contract o. Irú orí burúkú yẹn ni Dúpẹ́ àtàwọn mẹ̀wá tí wọ́n pa kiri. Nísìnyí ara wọn ti balẹ̀, kò tún sí pé kinní kan wọ́n lókùúta ni bàbá ń sè. Èmi prefer òkúta tí bàbá Akíntóyè sè tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, ó better ju èyí lọ. Èyí tá à ń ṣe tẹ́lẹ̀ yẹn wà lẹ́, ó padà níyì inú, ó sì ní respect. Ayé àtọ̀run sì mọ̀ pé we are yarning something. Ẹ wà àwọn ọmọ Biafra báyìí, ojoojúmọ́ ni wọ́n ń lé náà lọ sókè sí, tán lọ sókè sí, tán lọ sókè sí. Bí wọ́n ṣe lọ, Britico gan kọ lẹ́tà sí wọn, US government kọ lẹ́tà wọn. Many things ń ṣẹlẹ̀ nínú Biafra ń sìn because àwọn yẹn ti rí i pé lótìtọ́ àti lódodo, Nàìjíríà ò sí kàn sí kankan, Nàìjíríà is dead. Dúpẹ́ ló dẹ̀ fẹ́ máa make movement look like an idiot to everybody. Everybody mọ̀ pé kò ṣe bá ṣe ṣe tẹ́lẹ̀. Tí ìwà àtẹ̀mí tó bá ti di May 29, tí Dúpẹ́ ò bá ti gbé adélé jáde, kí ìtẹ́rìmọ̀ ẹ̀ jáde, tí Dúpẹ́ bá tún jáde ní orí ọ̀rọ̀ yìí, ó lè jáde lórí social media láti sọ nǹkan míì, ṣùgbọ́n tó bá tún sọ anything nípa ọ̀rọ̀ social media lórí ọ̀rọ̀ Yorùbá Nation movement yìí, gbẹ̀gẹ́dẹ́ àgbiná. Èmi mò ń dúró de media tó fẹ́ ṣòfò mò ń fò tó máa bọ́ síta, tó fẹ́ wá sọ̀rọ̀ nípa Dúpẹ́ àbí òmìnira kan níbì kan. Ìwọ náà tó wá ń gbọ́ mi nísìnyí, tètè bẹ̀rẹ̀ sí ní sharpen agbára ẹ̀ ibikíbi tí agbára ẹ bá wà. Èmi nídìí ká trace ilé Dúpẹ́ lọ. Kì í ṣe láti lọ sọná sílé wọn rárá o, kì í ṣe láti lọ kógun jà wọn rárá o, kì í ṣe láti lọ bá wọn jà o àbí anything, no. A kàn fẹ́ mọ family, ilé family Dúpẹ́ nílẹ̀ Yorùbá. A fẹ́ mọ ẹbí tó ṣú Dúpẹ́. Èyí tí Dúpẹ́ ṣe yìí kò ní parẹ́ nínú ìwé ìtàn ilẹ̀ Yorùbá. Ẹ yo, àwa lọ fi message ránṣẹ́ sí wọn bẹ́ẹ̀ kí wọ́n bá wa pe Dúpẹ́ jọ nítorí Ọlọ́run. Gbogbo yín lẹ mọ̀ bí tí bàbá Akíntóyè wà, Kútọ́nù ni. Ẹ dẹ̀ máa rí fídíò táwọn èèyàn bá lọ bẹ̀. Gbogbo yín, ṣebí Dúpẹ́ máa ń gbé owó fáwọn èèyàn àti fóònù pé kán lọ record Ìgbòho, kán lọ spy máa yẹn wá. Ṣebí ó máa àdírẹ́sì ibi tí Kútọ́nù wà? Ṣebí ó ń pe Ìgbòho sórí fóònù? Ibo ni Dúpẹ́ wà? Ibo ni Dúpẹ́ wà? Tẹlifóònù nọ́mbà ẹ̀dà ṣó orí traces ẹ̀? Òun ló ń san bí ìwọ dìdìrì òpònú tó fẹ́ bọ́ síta lọ fẹ̀mí lakú tó ń sọ pé òun wá $1 million tó fẹ́ fi rán army uniform. Béèrè lọ́wọ́ Dúpẹ́, ibo ló kó àwọn warriors, ibo ló kó train warriors ẹ̀ sí? Warrior wo ló ní? Ṣé àwọn ọmọ bọ́tà àtàpọ̀ tí èrì àwọn warrior Dúpẹ́ nìyẹn àti àwọn kankan ọ̀tẹ̀ tí ní àwọn OPC bẹ́ẹ̀ náà kó sínú Àgbẹ̀kọ̀yà. Wọ́n dẹ̀ ti jẹ́ kó yé mi wípé àwọn tó wà ní Àgbẹ̀kọ̀yà ń sìn yín, 90% wọn àrèbípa ni wọ́n. Bẹ́ẹ̀ bá fún wọn ní little change báyìí, wọ́n á sínwín tẹ̀lé yín. Àgbẹ̀kọ̀yà ló ń tẹ̀lé Dúpẹ́ torí peanut tán fún wọn. So Àgbẹ̀kọ̀yà gidi ti kú tipẹ́tipẹ́tipẹ́. Ilé tó wà bí wọn ò kọ ṣọ́ọ̀tì rí yá ara wọn kọ̀ débi tán kọ̀yà fẹ́ anybody. Ẹ wá gbígbẹ́ yẹn lébi olóòórùn. Dúpẹ́ Onítìrí, ó ti wá tó gẹ́, alùbàtà kan kì í dárin. Ẹ yo, ìwọ tó wá ń gbọ́ mi nísìn, ṣé kò ti wá tó gẹ́? Ṣé ọ̀rọ̀ Dúpẹ́ yìí ni ìwọ àtẹ̀mí náà tún máa mú gbọ́ nínú ọdún yìí, throughout this year? Ṣé bá ṣe ń ṣe kí Dúpẹ́ tó dé nìyẹn? Ìwọ àtẹ̀mí la máa ṣe. Tẹ bá expect pé kí media nìkan kó dá ṣe, media nìkan ò lè ṣe. Tó bá ti di May 29, tí a ò rẹ́jẹ̀, tá ò rómi, tá a rí kankan nínú nǹkan tí Dúpẹ́ sọ, ìwọ àtẹ̀mí lájọ máa ṣe. Ẹ jẹ́ kí voice note oníkálukú wa kó máa lọ bí dán, kó máa lọ lálálá. Tó bá lè wọ́n lépè, bó jáṣẹ ni, bó jẹ́ di ògùn, bó jẹ́ di odò, bó jẹ́ di òkúta, bó jórí òkè, bó jẹ́ lẹ̀lẹ̀, bó jẹ́ kó rírà ẹ sí òwò, kó máa fi Dúpẹ́ àti gbogbo media tó bá pariwo ẹ̀ àti gbogbo àwọn tó bá mọ̀ tó ń tẹ̀lé, kó máa fi ré. Ṣé rí, àsìkò ti wá tó bẹ́ẹ̀ because àwọn èèyàn ń bú wa gan lórí social media o, wípé obìnrin bìnrin ló mú orí wa tó fi ń gbára wa tàdé ṣe rádaràda nínú movement yìí. Are you not ashamed bó ṣe ń gbọ́? I am ashamed. Enough is enough. Tún wá gbọ́ dáadáa. Ẹnu Dúpẹ́, ohun ẹ̀ ló ń gbọ́ tó ń sòyìnbó bí ọlọ́pàá rẹ̀ ń bí èèyàn tó fẹ́ lead Yorùbá Nation nìyẹn. Ó lè lélẹ̀ ìbára owó bá ń sá. Ó yá jàre, gbóhùn sókè.
Even the bus, the public transport, physically challenged cannot use it. Even people that are able in it is not, I cannot touch it. Whatever I cannot use, I'm not going to give you to use it. That is me. If I cannot use it, if I cannot Go there, I'm not going to allow you to go there.
If I cannot go there, I am not going to allow you to go there. If I cannot get there, I will never allow you to go there. If I cannot go there, I will never allow you to go there. What I don't have, I cannot give you. I can only give you what I have. It is true. You can never give what you don't have. But you can only give what you don't have by lying to people, by promising them what you cannot do, by deceiving the gullible people, the vulnerable people. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Dúpẹ́, wake up from your slumber kẹ́ tó ṣẹ̀sìn jù báyìí lọ. Ojú gan ti èmi fún ẹ̀sìn yín. Why una no dey shame? Ojú ò ti Dúpẹ́, bẹ́ẹ̀ lójú ò ti yín. Ẹ tún lẹ́nu ọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ẹ sọ wípé òkúta ni bàbá Akíntóyè ó ń sìn fún wa. Ṣe bẹ́ẹ̀ lé ẹni blueprint, ẹni green print, gbogbo connection lẹ́ni, everything so far so good lẹ́ni, bàbá ò ní kankan. How come tó di 10 minutes tẹ́ fẹ́ gbé adélé jáde báyìí sí, tẹ́ wá wá information àtàwọn tó lè bá yín dá sí kiri, tẹ́ fẹ́ fi àfòmọ́ yín tí ò ní gbòǹgbò tó wá igi tó fẹ́ bá tán? Ara pé wọ́n wá information, wọ́n fẹ́ wò bóyá àwọn organize rally àbó nìkan tá a fẹ́ ṣe òun ni fínúfíndọ̀ tó ń wá kiri voice note tó sọ pé àwọn dáwó dáwó lọ́wọ́ ṣó yẹ kó ya wèrè, àwọn fẹ́ lọ dá, àwọn fẹ́ join Yorùbá Nation, wọ́n ń wá telephone number Ìgbòho àti bàbá Akíntóyè. Irọ́ ní iṣẹ́ ọwọ́ Dúpẹ́ ni, kò lè kò sí kankan, ó kàn ń jánu lásán ni physically. Lẹ́yìn kó sọ̀rọ̀, kò sí kankan tó túmọ̀ tó lè dàṣe, kò sí kankan. Àwọn tó dẹ̀ ń tẹ̀lé, kò sí kankan tó mọ̀. Ṣé àwọn tó jókòó sí abroad tó orí wọn ti dàrú tó ń wá tó fẹ́ di governor ẹ́, àbáwọn media tí wọ́n jámọ́ kankan tó jẹ́ wípé ijó tó dé yẹn lọ́ fẹ́ dọ́rùn, lọ́ fẹ́ kí orí wọn kó gun ọ̀run, wọn ò ready àti sacrifice. Competition is their life, is about competition. Ṣáwọn yẹn ni ọ̀rọ̀ yé ni mo bí ẹni ó Dúpẹ́ sọ òfin tí ẹrẹ gbó ní, If I cannot go there, I will never allow you to go there." Jọ nítorí Ọlọ́run, tó bá dọjọ́ tẹ́lẹ̀ adélé fẹ́ dé, tí Dúpẹ́ ò bá ti bọ́ síta kó lead yín gẹ́gẹ́ bí olórí ogun tó ṣe sọ nínú bí, "If I cannot go there, I will never allow you to go there." Dẹ̀ tí wọ́n bá wá bọ́ síta tó jẹ́ kí àwọn òbútú kẹ́kọ̀ọ́ máa pariwo lórí show, lórí social media, ẹ kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ lọ rán army uniform. Ẹ bára béèrè lọ́wọ́ Dúpẹ́, àwọn army wo ló ṣe sílẹ̀ tó fún wọn ní training tó fẹ́ kó uniform sí lọ́rùn? Èmi ò máa rírí eléyìí, ẹ máa gbà mí. Báwo ló ṣe fẹ́ rán army uniform another country, ó fẹ́ rán sí ọrùn àwọn èèyàn kan, wàá wá kó wọn síta, kán bọ́ síta? Dúpẹ́ wá sọ fún yín pé tẹ bá ti gbé uniform tó ń rán sí yín lọ́rùn, wọn ò bí anybody, army ni o, police ni o, ìyẹn Nigeria Police or army, wọn ò ní bí anybody dá nínú wọn pé kó harass yín àbí kó bí yín ní nǹkan kan. Ìwọ náà dẹ̀ ń believe yẹn. Ṣé bẹ́ẹ̀ ló dìdìrìn tó ni? Ṣé bẹ́ẹ̀ ló ponú tó ni? Lọ́kọ́ mi uniform, wàá kọ́kọ́ ṣàlàyé ibi tó ti rí uniform yẹn. By the time tó bá gbé ẹ̀tọ́ palẹ̀ mọ́ bíi tàwọn díje lọ́jọ́ sí, àtàpò rice àtẹ̀wà àti búrẹ́dì àtọ̀rá àti bọ́ọ̀lù yín, wàá lọ sọ ibi tí o ti rí uniform. Rántí o, àwọn tó ní telephone number Dúpẹ́ wọ́n pọ̀. Ṣó yẹ kó ya wèrè gan ni? Ìjìnlẹ̀ gan bá bù ìjìnlẹ̀ ò lè pé kó gbé kọ̀lẹ̀. Ṣó yẹ kó ya wèrè ò lè pé direct kó gbé kọ̀lẹ̀. Òbútúkẹ́ Jimmy Boy, ọmọ àlè tó wà ní US, ó nìkan ló ti ní nǹkan tí yẹn bá ti sọ lòún sọ, kò sí wàhálà. Ṣùgbọ́n tó bá ti wá kó yín, ẹ má jẹ́ ká gbúrò ẹni ẹkún orí burúkú kankan lórí social media tí ẹ ò bá jẹ́ kí Dúpẹ́ lead yín. At least gbogbo rally tá à ń ṣe kan tó bọ̀ sílé Ìgbòho, ẹ máa rí Ìgbòho báyìí tó máa dúró láàrin wọn ni. Bẹ́ẹ̀ ni bàbá Akíntóyè wọn àwọn á dúró sílé gẹ́gẹ́ bí àgbàlagbà. Ìgbòho wá ṣe gbogbo nǹkan tí Ìgbòho ṣe, bàbá mọ̀, gbogbo wa jọ fún ní support ni. Ìjọ wo lórí Dúpẹ́ tó bọ́ síta tó dá sí gbogbo nǹkan tẹ́ ń ṣe, lẹ́yìn kó wá sórí social media àbí kó ṣe voice note, kó jù fún àwọn media kí wọ́n máa play ẹ̀ lórí show, kó máa analyse ẹ̀? Ìwọ náà wá dìde, wá lọ jókòó síbẹ̀, wá máa listen sí nǹkan tó ń sọ, toró ń dùn mọ́ ẹ nínú. Ó ti gbèrè ìdùnnú yìí, nǹkan tó ń sọ yẹn, torí ọ̀rọ̀ tó ń sọ yẹn bóyá ń dùn mọ́ ẹyẹn ṣe bí apariwo ẹni bó ṣe ń sọ̀rọ̀, ẹ̀yìn mọ̀ pé irọ́ ló ń pa fún yín, ṣùgbọ́n ó jẹ́ kínú yín dùn. How come tẹ́ tó wá wá original Yorùbá Nation tẹ́ fẹ́ gbà? Ẹ ti gbèrè irọ́ tẹ̀ ẹ̀ pa tó ń dùn mọ́ yín nínú. Ẹ wá rò pé gbogbo wa la máa yí olórí burúkú bíi ti yín. Àní mo tútù repeat sẹ́, tó bá di May 29 tí Adélé Dúpẹ́ ò bá jáde, kí interim kó tẹ̀lé, tí ìwà àtẹ̀mí bá sì dúró, tá a fi àyè sílẹ̀ fún Dúpẹ́ àtàwọn ẹmẹ̀wà ẹ̀ tó kù, a jẹ́ wípé we don't know what we are doing. Bóyá ká yí ọwọ́ BRT wa gbà bòmí. Ẹ jẹ́ n tún play ẹ̀ lẹ́ẹ̀kan sí kọ́rọ̀ yẹn lè yé.
Even the bus, the public transport, physically challenged cannot use it. Even people that are able in it is not, I cannot touch it. Whatever I cannot use, I'm not going to give you to use it.
Ṣó ń gbọ́?
That is me. If I cannot use it, if I cannot go there, I'm not going to allow you to go there.
Ah, how come tó ní kó lọ fọ ẹ̀mí lakú tí wọn náà wá lọ gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n?
Maybe that's a
Ó ní, "If I cannot go there, I will never allow you to go there. I will not ask you to go there." Jára ẹ̀, yé ṣe bí wèrè kiri. Tó o bá lóun bá bàbá kí tó yé ìjà àtijọ́ tẹ̀ tí ṣépè fún àtìgbò ṣẹ́díyẹ tọ̀ no. Ẹni mọ̀nà ló ń tọ̀. By now, ó ti hàn gbangba gbangba wípé Dúpẹ́ ó understand nǹkan tó ń sọ̀rọ̀ nípa movement. Bóyá kó lọ wá organisation míì dálẹ̀, àwọn tó ti kó tó tẹ̀lé ẹ̀, kó kó wọn lọ, ká ẹ lọ máa jà jà pé ẹ fẹ́ jẹ kinní kan ní Lagos State or whatever. Dúpẹ́, èyí tó ṣe nínú Yorùbá Nation ó tó gẹ́ẹ́ o. Máa bá tiẹ̀ lọ. Gbogbo àwọn tó ń believe nínú ẹ̀, ẹjọ́ kóra yín lọ, kẹjọ lọ dànù dànù dìndín. Tó màámi, brọ́dà mi, ǹjẹ́ àlàyé tí mo ṣe kékeré ìjọ yé wa bí? Má wàá fi ṣe ìwọ nìkan àtèmi. Bá mi gbé fídíò kó bá mi share fún gbogbo ọmọ Yorùbá ìjìnlẹ̀, gbogbo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá pọ́nbélé káàkiri orílẹ̀-èdè àgbáláyé. Bá mi share fún wọn, jẹ́ kí wọ́n gbọ́ ohun tí mo sọ. Ṣé mo wíire àbí mi ò wíire? Tí a ò bá ti lè after May 29, tí Dúpẹ́ ò rí nǹkan kan ṣe, ẹ tún máa máa dúró kó tún wá fún yín ní irọ́ mi, kó tún gbé kinní kan ṣàn míì sílẹ̀, ìyẹn lẹ tún máa máa rán kiri. Kò ń sọ̀rọ̀ comment, kò ń sọ̀rọ̀ pípè sórí social media nìkan, ọ̀rọ̀ kí gbogbo wa ká jọ kẹnubọ̀. Ẹni tó bá máa lẹ̀ lóko látòkè, èyí tó máa gẹ́gẹ́ láti ìsàlẹ̀, èyí tó máa fi voice note hàn lè mọ̀. Ìwọ tó ń ṣe show tẹ́lẹ̀, bẹ̀rẹ̀ sí ní ṣe show. Gbogbo wa, ẹ jẹ́ ká kóbò àti gbogbo media tó bá tún sọ̀rọ̀ nípa ẹ̀ lórí social media, ẹ jẹ́ ká jọ fira wa dára, so that gbogbo àwọn tó ń sọ wípé dìdìrìn ni wá, báwo lobìnrin ṣe máa dé? And it's true. Báwo lobìnrin kan ṣe máa dé tó máa mú orí àtọkùnrin àtobìnrin, àgbàlagbà àtọmọdé wa tó dẹ̀ fi gbára wa tàdé ń ṣe bí wèrè látijọ́ yìí? Is it not enough? Tójú ò bá tí ojú ti èmi o. Kí ló ní mo wí tọ̀? Bó o ní mo wíire, bó o ní mi wíire, èmi ti sọ tèmi ná, ọrùn mi sì ti mọ́. Mo sọ tèmi, mo dúró jẹ́ ń bí. Má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel yìí o. Gbogbo nǹkan tí wọ́n náà feel ètí mi ò rántí láti add mo bá mi fi sábẹ́ comment section. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation gbígbà. Dúpẹ́,